Àgbọ̀ ọ̀pọ̀ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Kìràkìtà kò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan. Ìwọ̀n eku ní kẹ́ jẹ́ ká ṣe ìwọ̀n ìtẹ́. Ohun a bá lè mú òun ní kẹ́ jẹ́ á nawọ́ gan o, nítorí sáré ń bájà kò bá lé ayé mu. Ẹ jẹ́ a ṣe pẹ̀lẹ́, ìgbà pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í ya. Ohun a bá fi pẹ̀lẹ́ mú ní máa ń lọ bó ṣe yẹ kó lọ, ohun a bá fagbára mú kókókó ló ń le. Ẹ kú ojúmọ́, ká lè kó máa jẹ́ àṣàrò fún gbogbo wa níbi àṣẹ ń wẹ̀ agbami oṣù kẹsàn-án já, tá a sì ń nawọ́ gan láti máa kọjá lọ sínú oṣù kẹwàá. Ọjọ́ Ẹtì tó kẹ́yìn nínú oṣù kẹsàn-án rèé. Lágbára Ọlọ́run, ilẹ̀kùn aburú, ilẹ̀kùn òṣì, ilẹ̀kùn ìbànújẹ́, àṣeèrí, àfààtú, àléèbá àti mọ́ gbogbo wa lágbára Ọlọ́run. Ilẹ̀kùn àṣeyọrí ló máa ṣí fún wa. Ohun rere tá a ti ń nàgà tọ́wọ́ wa ò tí ì tó. Nígbà tá a bá dé oṣù kẹwàá, bá a ṣe ń wọnú ẹ̀ lọ, ayọ̀, àlàáfíà, gbogbo ẹ̀ náà ló máa jẹ́ ìpín wa. Ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀ ní gbogbo tẹ̀sí ní àǹfààní láti máa wà rekete lórí ìkànnì yìí, ìkànnì tó mọ́lẹ̀ dáadáa lójú, tó dùn ún wò, tó dùn ún gbọ́ létí ni Al Ìyámọ̀yé TV and Radio, ohùn aráàlú. Ìròyìn ojú ń tó la tún gbédé láàárọ̀ yìí, àtúngbèdé lóní ràbájì gan gẹ́gẹ́ bí ìṣe wa láti aago 9:30 bẹ̀rẹ̀ sáago 10, níbi tí a ti mú àwọn ìròyìn èyí tí wọ́n ti wọ̀n dé lójú àwọn ìwé ìròyìn wa tí a ti ń ṣe àtúpalẹ̀ wọn lédè àbínibí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Kókó ìròyìn náà la kọ́kọ́ máa mú tó bá ti di wípé a bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì gẹ́gẹ́ bí ìṣe wa láàárọ̀ yìí. Pápápá bí wọ́n ṣe ń ṣe bí ẹni fẹ́ ràrèké pápá, ẹ má dúró má rọsẹ̀, òun náà ní tàárọ̀ yìí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti apá bí nínú ìwé ìròyìn Tribune. Ìròyìn àkọ́kọ́ pẹ̀lú kókó ẹ̀ náà ni máa kọ́kọ́ nà síta. Kókó eléyìí ló ń sọ wípé lórí ọ̀rọ̀ àjọ̀dún òmìnira orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ rí i wípé gbogbo àwọn ìfarajìn yín èyí tẹ́ ẹ ti ṣe, òun náà ni kò lọ lásán lórí orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí ló fohùn yìí sẹ́nu bẹ́ẹ̀ tó ń sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú òpó ìwé ìròyìn Tribune. Lórí àyájọ́ ọjọ́ òmìnira orílẹ̀-èdè wa Nàìjíríà, níbẹ̀ kúkú ṣe mọ̀ pé oṣù kínní, ọjọ́ kínní oṣù kẹwàá náà la gbòmìnira lọ́dún 1960 lórílẹ̀-èdè yìí, tó jẹ́ pé láti ìgbà yẹn náà la ti ń ṣe àjọ̀dún ayẹyẹ àyájọ́ ọjọ́ tá a gbòmìnira. Síwájú sí i lórí ti àyájọ́ ọjọ́ òmìnira lórílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ kéde ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ojú òpó ìwé ìròyìn Guardian. Lójú òpó ìwé ìròyìn Punch, òun ni ẹni tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ ilé-iṣẹ́ tó gbajúgbajà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Dangote tá a mọ̀, ló ti sọ̀rọ̀ jáde wípé ẹ wò ó, kí n má purọ́ tàn yín, iléeṣẹ́ èyí tó jẹ́ ọ̀kan àti ẹ̀ka lára àwọn iléeṣẹ́ mi tí mo ní lórílẹ̀‐èdè yìí ni wọ́n ń pèsè àwọn nǹkan fún ìjọba àpapọ̀. Kódà wọ́n san owó orí èyí tó lé ní bílíọ̀nù ó lé 4 náírà lọ́dọọdún fún ìjọba àpapọ̀. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló sọdọ̀ sí láàárọ̀ yìí. Bákan náà nínú ìwé ìròyìn Punch, mẹ́wàá ṣẹlẹ̀, pẹ́pẹ́yẹ pọmọ lánàá òde yìí nílùú Àbújá o, nígbà tí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde lórílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Dave Umahi, ó mà ṣe bẹ́ẹ̀, ó ní ẹ wò ó, ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde. Ó ṣe bẹ́ẹ̀, ó ti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ní àjọ yìí ló bá tì wọ́n mọ́ta. Ẹ gbọ́, kí ni bàbá rí lọ́bẹ̀ tó fi gàrú ọwọ́? Bákan náà, Àwọn òṣìṣẹ́ tí wọ́n tì mọ́ta náà, wọn ò ṣe méní, wọn ò ṣe méjì, làwọn náà bá forin sẹ́nu. Ẹgbẹ́ orin kìlọ̀kọ̀ ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch bákan náà. Lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ẹgbẹ́ òṣìṣẹ́ aláìní gbèdéke, ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní gbogbo èrò yín pátá la mọ̀, gbogbo ìgbésẹ̀ yín la rí o, níbi ìjọba àpapọ̀ ṣe ń dúnkokò wípé àwọn máa fi ẹ̀sùn títẹ òfin ilé ẹjọ́ lójúmọ́lẹ̀ òun làwọn máa fi kan àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n bá dẹ̀yìn nínú ìyanṣẹ́lódì aláìní gbèdéke èyí tí wọ́n fẹ́ gùn lé. Ẹgbọ́n wọn ni àyágbọ́ ògúngbè gbọ́, àyà ń tiro ògúngbè tiro náà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìwé ìròyìn Punch bákan náà. Lórí ti ìyanṣẹ́lódì aláìní gbèdéke ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, wọn ni ẹ wò ó, níbi erin méjì bá ti jà kókó bẹ̀ ní faragbá o, ló mú bí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ tó ń rí sí ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti rawọ́ ẹ̀bẹ̀ sẹ́gbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ òṣìṣẹ́ igun ti TUC wípé ẹ má daṣọ wípé ẹ ń lọ fún ìyanṣẹ́lódì aláìní gbèdéke, ẹ má daṣọ rú ẹ̀ ṣòro, nítorí bó bá fi lè ṣẹlẹ̀, a lè sọ ohun tó máa ṣẹlẹ̀ o. Ojú òpó ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí náà ló wà láàárọ̀ yìí. Wọ́n ní àìsàn tó bá ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya pátá ló ń ṣe, ló dífá fún ìròyìn eléyìí lójú òpó ìwé ìròyìn The Nation, níbi tí àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka epo bẹntiróòlù àti afẹ́fẹ́ gáàsì wọ́n mà sọ̀rọ̀. Wọ́n ní àwọn náà mà ti ń kórìjọ, wọ́n mà ti ń ṣara wọn jọ, wọ́n ti ń hera wọn kiri, tí wọ́n sì ti ń fẹnu kò lórí wípé ẹ jẹ́ á ṣe àtìlẹ́yìn fáwọn akẹgbẹ́ wa tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lórí bí àwa náà ṣe máa gùn lé ìyanṣẹ́lódì o. Ó dáa, lójú òpó ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí náà ló tàǹdà há sí láàárọ̀ tòní. Ẹ gbọ́ náà ní kúlẹ̀kúlẹ̀ bákan náà. Mo kọjá lọ padà sínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè wa Nàìjíríà, Nigerian Customs, wọ́n mà ti sọ̀rọ̀ síta. Wọ́n ní ṣe rí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo bẹntiróòlù lórílẹ̀-èdè Nàìjíríà. Owó gegele èyí tó ti hàn dé lórí ọ̀rọ̀ owó epo bẹntiróòlù yìí ló mà ṣokùnfà bí àwọn fàyàwọ́, àwọn afàyàfà tí wọ́n ń gbé epo bẹntiróòlù kiri yìí mo bá ṣe ń pọ̀ sí i láwọn apá abo. Kí ló fà á? Èló gan ni wọ́n ń ta epo tó wáá fi di pé fàyàwọ́ ń fi epo ó fi ń ṣe fàyàwọ́? Ẹ jẹ́ a gbọ́ kúlẹ̀kúlẹ̀ ròyìn yìí, ẹ máa bomi basẹ̀ dé lójú òpó ìwé ìròyìn Punch. Lórí ẹ̀sùn dídarí owó ìsàpòrò tó jẹ́ ti àwọn ìjọba ìbílẹ̀, ẹ wò ó, bẹ́ẹ̀ bá ní ẹ̀ ṣetán láti wọ́n kún, èmi náà mi ṣetán láti gbà á láàbọ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tèmi tiyín, a ti kẹsẹ̀ bọ ṣòkòtò kan náà, èmi kọ́ o, ẹ gbọ́ tá a mọ̀ kò lómi lọ́yọ̀ọ́. Alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ rí ní apá ìlà oòrùn Ìjẹ̀bú, ìyẹn Adédayọ̀ náà ló ń fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn ọmọbakùnrin Dàpọ̀ Abíọ́dún. Ojú òpó ìwé ìròyìn Platform Times ní kúlẹ̀kúlẹ̀ eléyìí náà wá. Ẹ wò ó, díẹ̀ lára àwọn ọ̀rọ̀ ìtẹ́ máa ní àǹfààní láti jẹ mùkútù ẹ̀ lórí ìròyìn ojú ń tó láàárọ̀ yìí. Afọnáfọwọ́kọ kò gbọdọ̀ tó dúró wíjọ́mọ́ tá a bá lọ pa àtà dátọ́mì díẹ̀ náà. Ó yá, ẹ jẹ́ a wọnú àárín gbùngbùn ìròyìn lọ. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá rekete yìí, àǹfààní tẹ́ ẹ lè túbọ̀ ṣe fún wa ni wípé ẹ bá wa pín o, kó kálé kó kákó, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, nígba nígba, lọ́rọ̀ ọ̀run lọ́dọọdúnrún nírinwó. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àṣà wọn tèmi tó wà nígboro ayé, kó máa lọ bẹ́ẹ̀. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló kọ́ mi, Ṣàgẹ́ Òkú màsí ní mi, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá. À ń bọ̀, tá a bá dé ṣòkòtò ròyìn àwa máa túyà gba ǹṣó lóde. Ẹ̀kú kalẹ̀. Níbi èèyàn bá ti ṣe náà ló gbọ́dọ̀ ti jẹ́ ló dífá fún ìròyìn eléyìí tí mo náwó gan iye òkèlè àkọ́bù tí ò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune lórí àyájọ́ àjọ̀dún òmìnira orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọdún tá a ti gbòmìnira, tá a ń ṣe pọ̀pọ̀ ṣìṣe ẹ̀, tá a ti wà nínú òmìnira. Wọ́n ní ẹ wò ó, ẹ má jẹ́ kí ìfarajì àti ìfarapolẹ̀ yín kó lọ lásán. Shettima ló sọ bẹ́ẹ̀.
Fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó kàn mí ó kàn yín. Igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, lọ́jọ́bọ̀ ló mà ti sọ̀rọ̀. Ó ní gbogbo ìfarapolẹ̀ àti ìfarajìn, gbogbo ìfaraẹnigbolẹ̀ èyí táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọn kò ní lọ lásán. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba kan èyí tí wọ́n fi ń sàmì sí ayẹyẹ ọdún 63 torílẹ̀-èdè Nàìjíríà pé báyìí, bàbá wo orílẹ̀-èdè Nàìjíríà náà ti kúrò ń màjèṣín, ọmọ ọdún 63 láàkókò yìí ó ti di grandpa lórílẹ̀-èdè yìí. Níbi tí ètò ọ̀hún náà ti wáyé lẹ́yìn tí wọ́n ti ń sàmì sí àjọ̀dún ọdún 63 torílẹ̀-èdè Nàìjíríà ti gbádùn nínú òmìnira tó wáyé nílé aláṣẹ tó wà nílùú Àbújá, Shettima ó fi dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo ìlérí tí aláṣẹ Bọ́lá Tinubu ṣe wípé ìṣàkóso òun yóò ṣe báwọn bá dórí àlééfà, gbogbo ẹ̀ pátá òun náà ni wọ́n máa ṣe o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ìṣàkóso yìí gbà wípé kíkọ́ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ètò ọrọ̀ ajé, ó jẹ́ ohun tí kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn, àti wípé ó fi ń dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ètò ọrọ̀ ajé wa, gbogbo ẹ̀ ló máa gba òmìnira kúrò nínú omi ìnira èyí tó wà. Ó ní gbogbo nǹkan ó wá dọwọ́ wa ó dọwọ́ Ọlọ́run. Ó ní bákan náà ló jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè yìí pàápàá a gbọ́dọ̀ sakitimapa o láti rí i pé ìjákulẹ̀ kò sí nínú gbogbo ìgbáyégbádùn wa. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí ẹ mú un lójú òpó ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ àyájọ́ ọjọ́ òmìnira torílẹ̀-èdè wa Nàìjíríà ní bí a ṣe pé ẹni 60 ọdún 63 gbáko lórílẹ̀-èdè yìí, ìjọba àpapọ̀ kéde ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ńbọ́ ní bẹ́yẹ bá ṣe nà náà la ṣe ń sọ̀kò ẹ̀ lòdì fa fún ìròyìn eléyìí lójú òpó ìwé ìròyìn Guardian, níbi tí ní ìsàmì sí ayẹyẹ ọdún 63 tí agbòmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ wá kéde ọjọ́ Ajé tó jẹ́ ọjọ́ 2 oṣù kẹwàá ọdún yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti lè fi máa ṣàjọyọ̀ òmìnira yìí. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Olúbùnmi Túnjí Òjó ló kéde yìí nílùú Àbújá lórúkọ ìjọba àpapọ̀ yẹn lọ́jọ́bọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ nínú àtẹ̀jáde èyí tí ẹni tó jẹ́ akọ̀wé àgbà nílé iṣẹ́ èyí tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí tó fi síta, ìyẹn Ọ̀mọ̀wé Olúwatóyìn Akínládé, sọ wípé ọjọ́ Ajé òun náà ni yóò jẹ́ ọjọ́ ìsinmi fún gbogbo àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí ní ìsàmìsí àyájọ́ ọjọ́ òmìnira orílẹ̀‐èdè yìí. Alákòóso ọ̀hún náà ó fi dá àwọn orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ìṣàkóso èyí tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń darí ẹ̀ láòkò yìí yóò tẹ̀síwájú láti máa kojú gbogbo ìpèníjà èyí tó ń fi orílẹ̀‐èdè yìí lápè. Ó ní lónìí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú wípé gbogbo ìnira èyí tá à ń kojú lẹ́ka ètò ìgbáyégbádùn ètò ọrọ̀ ajé àti ìpèníjà lẹ́ka ètò ààbò, ó ní ẹ wò ó, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló kàn ó. Ó ní kárí ayé aṣọ oníṣúgà ni. Ó ní kò yọ orílẹ̀-èdè Nàìjíríà náà sílẹ̀. Ó ní ṣùgbọ́n bó ti wù kórí o, ó di dandan kájà àjàbọ́ nínú ẹ̀. Ojú òpó ìwé ìròyìn Guardian ní ìròyìn eléyìí náà ló wà láàárọ̀ yìí. Ẹni tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Dangote ló ti sọ̀rọ̀. Ó ní àwọn iléeṣẹ́ tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ mi mẹ́ta òun náà ló ń sọ bílíọ̀nù 446 fún ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí owó orí. Ó ní ẹni tó jẹ́ aláṣẹ ọ̀gá àgbà iléeṣẹ́ Dangote yẹn, Aliko Dangote, ó ti sọ̀rọ̀ lójú òpó ìwé ìròyìn Punch. Oníṣẹ́ rí àwọn ẹ̀ka iléeṣẹ́ tó jẹ́ ti iléeṣẹ́ Dangote òun náà ló ń san bílíọ̀nù lọ́nà 446, ₦474 billion gẹ́gẹ́ bí owó orí sápò ìjọba àpapọ̀ ìyẹn ní ọdún mẹ́ta mẹ́ta. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà ní iléeṣẹ́ ọ̀hún tó ń rí sí gbogbo kò kárí ètò ìyẹn Hashim Ahmed ló ṣípayé èyí nínú ètò kan èyí tí wọ́n fi ń ṣe ètò ìtẹ́pẹpẹ ètò okòwò tó jẹ́ ti àgbáyé níbi tí wọ́n ti ń ṣe ìpàtẹ ọjà àgbáyé lọ́jọ́bọ̀ tó wáyé tó jẹ́ ẹlẹ́ẹ̀kejìdínlógún irú ẹ̀. Ahmed, ẹni tó ṣojú gbajúgbajà ọlọ́rọ̀ bọ̀rọ̀kìnní ọ̀hún, sọ wípé iléeṣẹ́ Dangote Kò kó ipa èyí tó kéré tán lè fọwọ́rọ́ sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bá sọ̀rọ̀ nípa iléeṣẹ́ èyí tó ń sanwó orí. Oníṣẹ́ rí o, owó orí èyí tá à ń sọ yìí, à ń san kí ètò ọrọ̀ ajé àti ètò ìṣúná orílẹ̀‐èdè yìí kó lè fẹsẹ̀ múlẹ̀ ni. Ó ní bákan náà ló jẹ́ pé eléyìí jẹ́ ọ̀nà láti mú ètò ọrọ̀ ajé tuntun kó túbọ̀ fojú hàn gẹ́gẹ́ bí pèrègùn tí ń máwọ̀ tuntun pọ̀n. Oníṣẹ́ rí láàrin ọdún mẹ́ta mẹ́ta, à ń san owó tó tó 406 sápò ìjọba àpapọ̀. Ó ní ẹ wò ó, iléeṣẹ́ Dangote kò jẹ́ ìjọba àpapọ̀ kò jẹ́ lówó, kódà àtúnṣakítímápá ni láti rí wípé ètò ọrọ̀ ajé wa ó túbọ̀ rú gọ́gọ́ sí i. Èyí ló sọ níbi ìpàtẹ okòwò, ìyẹn ìpàtẹ ọjà èyí tó jẹ́ tí àjọ èyí tó ń rí sí ọ̀rọ̀ okòwò àti iléeṣẹ́ ńláńlá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Chamber of Commerce and Industry, tí wọ́n pa ọ́ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ oníléeṣẹ́ aládàáni àti iléeṣẹ́ ìjọba tí wọ́n jọ gbé kalẹ̀ nílùú Àbújá. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀nàwọ́ gan ojú òpó ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Pẹ́pẹ́yẹ pọnmọ aláàárẹ̀ jàgbá nílùú Àbújá lánàá òde yìí, níbi tí ẹni tó jẹ́ alákòóso fọ̀rọ̀ iṣẹ́ òde lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Dave Umahi, lójú òpó ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bó ṣe kọ, wọ́n ní Umahi tí àwọn òṣìṣẹ́ ó tì wọ́n mọ́ta, kódà ó sọ kọ́kọ́rọ́ ó sọ sápò ní táwọn àwọn yìí náà sì wàá dọ́gbọ́n, wọ́n bá gba ọ̀rọ̀ bí ẹni gbàgbá ọtí ló dífá fún bí wọ́n ṣe gùn lé ìfẹ̀hónúhàn. Wọ́n ní lójú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn lè wà. Nígbà tí wọ́n ń tẹ̀síwájú nínú ìròyìn náà gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde tó kalẹ̀ sílùú Àbújá lọ́jọ́bọ̀ ni àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa kùn tí wọ́n sì ń fẹ̀hónú hàn lórí bí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ iṣẹ́ òde lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Dave Umahi, bó ṣe ti àwọn òṣìṣẹ́ tó lé ní 300 tó tì wọ́n mọ́ta o, tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ olùdarí láwọn ẹ̀ka òjẹ̀ka nílé iṣẹ́ ọ̀hún látàrí pé wọ́n pẹ́ kan tó wọlé síbi iṣẹ́. Wọ́n ní iṣẹ́ rí tá a bá ń sọ̀rọ̀ nípa kéèyàn ó tètè débi iṣẹ́, ọ̀nà gan lẹ̀mí òwò. Àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún wọ́n fi àìdùnnú wọn wọ̀n lórí bí alákòóso Dave Umahi lórí ìwà tó wù yìí, lẹ́yìn tó sọ pé ó nílò láti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n lé lọ́ọ̀ọ́dúnrún ọ̀hún. Ṣàdédé lọ ní kété tí Dave Umahi tó ti wọ inú ilé iṣẹ́ ọ̀hún, ìyẹn ní aago 9:30, ló ti pàṣẹ fún àwọn tí wọ́n jẹ́ elétò ààbò wípé ó yẹ mú àgádágodo ẹ tì í pa gbogbo àwọn tó jẹ́ pé mi ò tètè dé kán wà níta, àti ẹ̀fẹ́ mú àwọn tí iṣẹ́ ká lára àtàwọn tí wọ́n ń ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́ o. Wọ́n ní kété tó ti wọlé sílé iṣẹ́ ọ̀hún ni wọ́n ti ti ilẹ̀kùn pa, tó sì jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń dé lẹ́yìn rẹ̀ gbogbo wọn pátá ni wọ́n wà ń ta. Wọ́n ní eléyìí ó jẹ́ ohun ìyàlẹ́nu mẹ́rìírí tí ò ṣẹlẹ̀ rí nílé iṣẹ́ ọ̀hún. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ọ̀hún ló wà níta fún odidi wákàtí 4 ó lé gbáko, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé lẹ́yìn òrẹ́yìn ọ̀rọ̀ bẹ́yìn yọ níbi àwọn òṣìṣẹ́ ọ̀hún nígbà tí Umahi rí wípé wọ́n ti kẹ́kọ̀ọ́ dáadáa, ó wá ní ẹ lọ sí wọn lẹ́ẹ̀gbá kọ́kọ́rọ́, ẹ ṣí wọn lẹ̀ kí wọ́n wọlé kélé yìí lè jẹ́kọ̀ọ́. Làwọn òṣìṣẹ́ náà bá sọ wípé ó dá o, àwa gan àwa fárígá o, àwa gan bínú tán àṣìṣe lónìí. Wọ́n ní lára àwọn tí wọ́n ti mọ́tò ọ̀hún láti rí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde àti ilé-iṣẹ́ ìjọba èyí tó ń rí sí ọ̀rọ̀ ilé ìgbé ni wọ́n bá ní ẹ wo àwa ò tiẹ̀ wá wọlé àṣìṣẹ́ mọ́. Wọ́n bá gbégi dínà, ìyẹn gbégi dínà ibi tó jẹ́ ẹnu ọ̀nà àbáwọlé tí wọ́n padà sí ọ̀hún. Wọ́n ní ẹ wo eléyìí àní ṣiṣẹ́. Wọ́n bá gùn lé ìfẹ̀hónúhàn alágbára pé àyàfi o tí ẹni tó jẹ́ alákòóso ọ̀hún bá wá tọrọ àforíjì lọ́wọ́ àwọn. Ìròyìn yìí pọ̀ jù bẹ́ẹ̀ lọ, lójú òpó ìwé ìròyìn Punch ló wà, ẹ̀ náwó gan kẹ́ ẹ ṣèwé ẹ̀ síwájú sí i. Nínú ìwé ìròyìn Punch náà mo ṣì wà. Ọ̀rọ̀ gbogbo kìí ṣe lórí alábàáhùn ló dífá fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ lórí pàápàá lórí ìyanṣẹ́lódì aláìnígbèdéke èyí tí ẹgbẹ́ òṣìṣẹ́ sọ pé àwọn máa gùn lé. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti wá sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, ẹ ṣetán láti wọ́n kún àwa náà kéré àní gbà á làbọ̀ fún yín lọ́ba fọ̀nà sójú gùn lé ìfẹ̀hónúhàn níbi ìjọba àpapọ̀ ṣe ń dúnkokò mọ́ àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ ọ̀hún wípé àwọn yóò fi kélé òfin gbé wọn lórí tí wọ́n bá tẹ̀síwájú láti gùnlé ìyanṣẹ́lódì aláìnígbèdéke. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló kalẹ̀ sí láàárọ̀ yìí. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ lápapọ̀ Fún ẹgbẹ́ òṣìṣẹ́ igun ti TUC lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Trade Union Congress, Tommy Etim, lọ́jọ́bọ̀ ló ti bẹnu àtẹ́lù ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lórí wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ jáwé panumọ́ lé àwọn lẹ́nu látàrí bí àwọn ṣe fẹ́ gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke lẹ́yìn tí ìjọba àpapọ̀ ti kọ̀ láti ṣe àwọn nǹkan táwọn ń béèrè fún. Ní ìjọba àpapọ̀ náà bá ní ó dáa, bí ọmọdé bá jágbọ́n kíkú sétí odò, àwọn òbí ẹ̀ náà á jágbọ́n sísìn sípa odò náà ni. Wípé bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí ẹgbẹ́ òṣìṣẹ́ sọ pé àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke, àwọn náà yóò wá fi kélé òfin gbé wọn. Etim sọ yìí nígbà tí ó ń sọ wípé ṣé ẹ rí gbogbo ìhàlẹ̀ àti dúnkokò ìjọba àpapọ̀ yìí kò lè mú wa ká jọ̀wọ́ tọwọ́ wa sílẹ̀ o. Wọ́n ní ṣe eré lèyí tá a ti dì mú, a máa tẹ̀lé ni, nítorí ìjọba àpapọ̀ tẹ́ ẹ rí yẹn, wọ́n kàn ń dúnkokò tiwọn lásán ni, àpò ara wọn òun náà ni. Wọ́n ní ìhàlẹ̀ ni bí inú tó ń béwúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀. Ó ní ẹgbọ́n náà, kí ló fẹ́ fò lówó ẹ̀ ṣe? Wọ́n ní àwa gan ti ready o, a ti ṣetán, a ti gbáradì láti lọ ṣẹ̀wọ̀n. Wọ́n ní ṣe rí ìjà eléyìí, ìjà àjàkú akátá ni, kì í ṣe wípé à ń jà sápò ara wa, ṣùgbọ́n kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà kó lè dára ni, pàápàá fún àwọn òṣìṣẹ́ tó ń forí jágbójájù láti rí wípé owó ń wọlé sápò ìjọba àpapọ̀. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ igun ti TUC, ó sọ wípé lòdì sí nǹkan èyí tó jẹ́ awuyewuye tó ń jáde wá pẹ̀lú ìkìlọ̀ tí ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ẹni tó jẹ́ alákòóso fẹ́kẹ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, Lateef Fagbemi, àgbà agbẹjọ́rò, tó ń sọ wípé báwọn bá ṣe lè gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún, àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ẹgbẹ́ òṣègùn ti TUC, àwọn yóò fojú winá òfin o, pàápàá wọn yóò fi kélé òfin gbé wọn lórí èyí tó ní ṣe títẹ òfin àti àṣẹ ilé ẹjọ́ lójúmọ́lẹ̀ tá a mọ̀ sí contempt of court. Wọ́n ní bọ́rọ̀ ọ̀hún náà ṣe wà níwájú ilé ẹjọ́ tó rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́. Wọ́n ní torí ìdí èyí, ẹgbẹ́ òṣìṣẹ́ ò gbọ́dọ̀ gùnlé ìyanṣẹ́lódì yìí. Wọ́n ní àyàfi tílé ẹjọ́ ọ̀hún bá yọ̀ǹda wọn láti gùnlé. Ṣùgbọ́n lọ́jọ́ Ajé òun náà ni ní Ọjọ́bọ̀ ni àwọn igun méjèèjì yìí tó jẹ́ ti ẹgbẹ́ òṣìṣẹ́ sọ wípé ẹ wò ó, kí ọ̀run yabọ̀, àwa tá a jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ yìí á ti fohùn pọ̀ fìmọ̀ ṣọ̀kan wípé bó bá fi di ọjọ́ 3 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun, a máa gùn lé ìyanṣẹ́lódì alágbára káàkiri gbogbo orílẹ̀-èdè yìí, tá a máa rí pé gbogbo iṣẹ́ pátá òun náà ló yarọ. Wọ́n ní àyàfi o tíjọba àpapọ̀ bá pèsè àwọn nǹkan táwọn ń béèrè. Wọ́n wá ní kí ni gan-an là ń tiẹ̀ ń béèrè? Wọ́n ní ohun à ń béèrè lọ́wọ́ ìjọba ni pé kí wọ́n pèsè àwọn nǹkan máyédẹrùn fáwọn òṣìṣẹ́ léyìí tó jẹ́ pé ó yẹ kó wáyé, tó jẹ́ lẹ́yìn yíyọ owó ìrànwọ́ epo kúrò àti ṣíṣe àwọn ìlànà èyí tí yóò mú ara dé àwọn èèyàn, tí yóò lé ìnira, òṣì àti ìyà èyí tó ń bá wa fínra lórílẹ̀‐èdè yìí kúrò. Wọ́n ní kì í wá ṣẹgbẹ́ òṣìṣẹ́ nìkan làwọn ń pè fún, bí kò ṣe gbogbo àwọn orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Wọ́n ní ṣùgbọ́n o, níṣe ni àwọn ìjọba àpapọ̀ rò bíá kí là ń fi àgbàṣe àfihàn ọmọdé jẹ ni. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́ ni o, alágbára ń gbà míì a máa ní agbára, tọ́lọ́gbọ́n á sì máa gbé alágbára mì. Ẹ wò ó, wọ́n wá ní kọ́kùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwa wẹ̀ ní máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn. Lójú òpó ìwé ìròyìn Punch ni ìròyìn yìí wà. Ọdẹ ajé àṣẹ bẹ́ẹ̀ ká dátọ́mì díẹ̀, ká sáré dókè lọ́hùn, ká lọ kó náà mọ̀ nǹkan tá à ń tà. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé ìpolówó ọjà ńlá gúnmọ̀ òwò. Ìròyìn ojú ń tó ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹ̀ ńlẹ́ ń bẹ̀ o, ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere.
In the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ìpadàbọ̀ wa rèé láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ìròyìn ojú ohun tó ní ìkànnì Àlìyámóyè TV and Radio, ó máa ń tẹ̀ sọ́wọ́ wájú o. Lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì aláìní gbèdéke ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, ẹgbẹ́ tó ń rí sí ètò ọrọ̀ ajé lápapọ̀ lórílẹ̀‐èdè yìí, wọ́n mà ti rawọ́ ẹ̀bẹ̀. Wọn ní bí bàbá ẹni tí àlè ìyá ẹni bá ju bàbá ẹni lọ, bàbá náà là á pè é. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé wọ́n ní ẹgbẹ́ òṣìṣẹ́, dákun ẹ dábọ̀, ẹ má pohùn mọ́ iṣẹ́ lẹ́nu, pàápàá ètò ọrọ̀ ajé ó máa padà yarọ ni. Ẹ dákun, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Lójú òpó ìwé ìròyìn Daily Trust, àgbáríjọ ẹgbẹ́ tó rí sí ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NEC, ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sẹ́gbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí àti ẹgbẹ́ òṣègùn ti TUC wípé kí wọ́n jáwọ́ nínú àpò tí ó yọ, kí wọ́n lọ dá mi lákàná o, kí wọ́n dákun dábọ̀ fọwọ́wọ́nú fi yèdénú, kí wọ́n fààyè gba ìdúnàdúrà àti àlàáfíà lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní àwọn mọ̀ wípé ìbéèrè wọn yìí fún ìgbáyégbádùn àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àti ọmọ ẹgbẹ́ wọn ni. Nígbà tó ń sọ̀rọ̀, ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ náà lórí ti ìpinnu láti gùnlé ìyanṣẹ́lódì aláìní gbèdéke jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní yóò wáyé, yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 3 oṣù kẹwàá, wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má jẹ́ kí irú eléyìí kó wáyé. Wọ́n ní Ògúndà kan ẹyọ kan tó dákọ̀ ìran tán, ó wá lóhùn Ògúndá méjì. Gómìnà Caleb Mutfwang ti ìpínlẹ̀ Plateau, òun náà ló rawọ́ ẹ̀bẹ̀ yìí lákòókò tó ń sọ̀rọ̀ nílé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ oníròyìn nílé ìjọba tó wà nílùú Plateau. Nígbà tó ń sọ̀rọ̀ lópin ìpàdé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ ọ̀hún lọ́jọ́bọ̀ nílùú Àbújá, ó sọ ọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fọwọ́wọ́nú kẹ́ ẹ fi yèdénù. Wọ́n níṣẹ́ rí orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní àkókò tó làgbọ̀tọ̀ lákòókò yìí láti tábà tiẹ̀ bójú wò nínú ètò orílẹ̀-èdè yìí, ó fẹ́ẹ́ jẹ́ pé àkókò yìí gan ló le koko jù nínú ìtàn orílẹ̀-èdè yìí. Bákan náà ló fi kún wípé láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n tiẹ̀ ṣì ń bá rògbòdìyàn lọ́gbọ́lọ́gbọ́ èyí tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ fà á lọ́wọ́ ni, léyìí tó jẹ́ pé láti ìgbà táwọn kan ti gorí ipò láti oṣù karùn-ún, òun náà ni ọ̀rọ̀ ọ̀hún wà ńlẹ̀ tọ́lọ́hún ṣẹ̀ṣẹ̀ ń gbàkóso díẹ̀díẹ̀. Wọ́n ní bá a ṣe ń jèkúrú ọ̀rọ̀ yìí kó tó nù àwo, kẹgbẹ́ òṣìṣẹ́ má tún wá máa gbọ̀n síbẹ̀ padà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ṣẹ̀ parí ọ̀rọ̀ yìí ni. Wọ́n ní ṣùgbọ́n kò tún ní dáa kí ìyanṣẹ́lódì yìí kó tún wáá fa gbogbo ọ̀rọ̀ yìí kó tún wáá lọ jí padà léyìí tó ti regbé télégbè ti regbè. Wọ́n nítorí ìdí èyí, káwọn ẹgbẹ́ yìí kí wọ́n jáwọ́ nínú wípé àágùnlé ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Lójú òpó ìwé ìròyìn Daily Trust lélẹ̀ ìwà ẹ̀ mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ bẹ́ẹ̀. Lójú òpó ìwé ìròyìn The Nation, wọ́n ní àrùn tó bá ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya pátá ló ń ṣe. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka epo bẹntiró àti afẹ́fẹ́ gáàsì, ìyẹn NUPENG, wọ́n mà ti sọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ wọn. Wọ́n ní ẹ máa ṣara yín papọ̀, ẹ máa kóra yín jọ o lórí bí a ṣe máa darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì èyí tẹ́gbẹ́ òṣìṣẹ́ tí wọ́n fẹ́ gùn lé. Lójú òpó ìwé ìròyìn The Nation, ẹgbẹ́ ọ̀hún ti pàṣẹ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ pátá lẹ́ka epo bẹntiró àti afẹ́fẹ́ gáàsì wípé bó bá di ọjọ́ 3 oṣù kẹwàá, èyí tó jẹ́ ọjọ́ tí ìyanṣẹ́lódì aláìní gbèdéke yóò bẹ̀rẹ̀, léyìí tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ẹ̀ka ti igun ti NLC àti ti TUC tí wọ́n pẹnu pò lé lórí pé àwọn máa bẹ̀rẹ̀, àwọn gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn nítorí pé àwọn náà akẹgbẹ́ wọn ẹgbẹ́ òṣìṣẹ́ ni. Wọ́n ní ẹjẹ́ àjọjọ ká fọwọ́ sowọ́pọ̀ kájọ jàjà yìí, bí ìgbà ẹ̀kẹ́ ṣe ń fọwọ́ tilé tí ìgbà láàmú sì ń fọwọ́ tògiri. Ẹgbẹ́ náà ló fi àtẹ̀jáde síta láti ọwọ́ ẹni tó jẹ́ ààrẹ wọn, ìyẹn Williams Akporeha, àti ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ Àfọlábí Ọláwálé. Wọ́n ní ẹ wò, ẹ máa gbáradì láti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì Tó jẹ́ èyí tí akẹgbẹ́ wọn, ìyẹn NLC, tí wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí gbogbo wọn pátá, tí wọ́n sì ń rọ̀ wọ́n láti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì ọ̀hún. Àwọn náà wá ṣe bẹ́ẹ̀, wọ́n kọ̀wé sí gbogbo ẹ̀ka tó jẹ́ ti iléeṣẹ́ NUPENG wípé kí wọ́n kọ́lẹ̀, kí wọ́n sì korúkọ tì í dì í wípé àwọn máa tẹ̀lé gbogbo ìlànà àti ètò èyí tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì náà. Wọ́n ní bákan náà ló jẹ́ pé àwọn ikọ̀ tí yóò máa ṣe ìtọpinpin, tí wọn yóò sì máa mójútó gbogbo bí ètò ṣe ń lọ, òun ni àwọn máa yàn. Nítorí ìdí èyí, àwọn ò ní jẹ́ kí iṣẹ́ kankan kó wáyé o, bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹta tó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun tí ìyanṣẹ́lódì ọ̀hún fẹ́ bẹ̀rẹ̀ o. Lójú òpó ìwé ìròyìn The Nation òun náà ni ìròyìn lè wà, níbi tí ẹgbẹ́ NUPENG, tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́ka epo bẹntiró àti afẹ́fẹ́ gáàsì, sọ pé àwọn náà ṣetán láti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Pápápá eléyìí náà lójú òpó ìwé ìròyìn Punch, lórí ọ̀rọ̀ ohun tó jẹ́ ti epo lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí ọ̀rọ̀ ojúlówó iye tí wọ́n ń ta epo bẹntiró, òun náà ló ti fà á bí àwọn èèyàn ṣe ń ṣe fàyàwọ́ epo. Àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Customs, ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Punch. Àjọ tó ń rí sí àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ ni wọ́n ti sọ wípé ìwádìí tuntun tuntun táwọn ṣẹ̀ṣẹ̀ ṣe, ó fi wọ́n wípé ojúlówó àti iye tí wọ́n ń ta epo bẹntiró lórílẹ̀-èdè yìí, òun náà ló jẹ́ pé ó jẹ́ ọ̀kan gbòógì tó ń ṣokùnfà bí fàyàwọ́ epo yìí kúrò lórílẹ̀-èdè yìí lọ sáwọn orílẹ̀-èdè mìíràn tún ṣe bẹ̀rẹ̀ sí máa tún búrẹ́kẹ́ sí tó sì ń pọ̀ sí. Ó kéde yìí wípé owó èyí tí àwọn ń pa wọlé lóṣooṣù, òun náà ló jẹ́ pé ìlàjì rẹ̀ ó fẹ́ẹ́ tó bílíọ̀nù lọ́nà 202 náírà, léyìí tó jẹ́ pé ó ti wá sún sókè báyìí o, ó ti di bílíọ̀nù lọ́nà 343, ₦343 billion, léyìí tó fi ń wọ̀n wípé gbogbo àwọn kinní yìí ó tún ti gbẹnu sókè pẹ̀lú ìdá 70 ni. Ó ní ká má fi ọ̀tá pè, ká sì má fòlòlò fọhùn. Ó ní owó èyí tí àwọn ń rí lóṣù, ó mà tún ti gbẹnu sókè. Wọ́n ní ẹ wá fẹ́ gbọ́ ibi tá a ti ń rí orí àwọn fàyàwọ́ tá a mú òun náà ni, nítorí fàyàwọ́ yìí ó tiẹ̀ tún pọ̀ sí ni. Ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà pátá fún àjọ ọ̀hún, Adéwálé Adéníyì, òun ló ṣípayé èyí nílùú Àbújá níbi ètò kan tí wọ́n fi ń sàmì sí ayẹyẹ 100 ọdún èyí tí ọ̀gá àgbà náà tó gorí ipò. Ó ní níṣe ni owó táwọn ń pa wọlé ó ń pọ̀ sí ni. Wọ́n ní léyìí tó ti kúrò ní bílíọ̀nù 202 náírà tó ti wá di bílíọ̀nù lọ́nà 343, ó kúrò ní ₦202 billion kọjá lọ sí ₦343 billion látàrí fàyàwọ́ epo èyí tó pọ̀. Ẹ wo ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà. Ó dẹ̀ jẹ́ mẹ́lẹ̀ yìí kí n máa fi káàdì ẹ̀ lọ bí ìròyìn ojú tó láàárọ̀ yìí bó ṣe ń darí wálé o. Lórí ọ̀rọ̀ ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú dídarí owó ìsàpòrò ìjọba ìbílẹ̀, wọ́n ní ẹ wò ó, tẹ́ ẹ bá ní ẹ̀ ṣetán láti fún mi lálàáfíà, èmi gan afara nìyí ni. Ẹ jẹ́ àjọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ká wá rí wípé ẹnìkan ló máa padà rẹ̀. Ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ níjọba ìbílẹ̀ ìlà oòrùn yẹn, Adédayọ̀, ló sọ bẹ́ẹ̀ fún Abíọ́dún lójú òpó ìwé ìròyìn Platform Times. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ rí níjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìjẹ̀bú yẹn nípínlẹ̀ Ògùn, Wálé Adédayọ̀, òun náà ló sọ wípé ẹ wò ó, lákọ ni mo wà bí ìbọn, èyíkéyìí ọ̀rọ̀ tẹ́ bá ń gbé wá, èmi gan ṣetán òun, gbogbo ìhàlẹ̀ àti ìdúkokò yín tó fi mọ́ bẹ́ẹ̀ ṣe gbé mi lọ sí ọgbà sí iléeṣẹ́ ọlọ́pàá, eléyìí ò mà dá mi lọ́wọ́ kọ̀. Adédayọ̀ náà ló sọ̀rọ̀ yìí lẹ́yìn tí wọ́n yọ̀ǹda rẹ̀ lẹ́yìn tó ti lo wákàtí 48 ní ọgbà àtúnwá ìdáṣe, ìyẹn Correctional Center, tó wà ní Bàrà nílùú Abẹ́òkúta. Ó ní òun ò ní tẹ̀tì láti tẹ̀síwájú lórí jíjà àjà náà. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé Adédayọ̀ òun náà ni wọ́n fojú ẹ̀wọ̀n níwájú ilé ẹjọ́ o, tó sì jẹ́ pé kò lè tètè gbé àwọn gbèdéke tí wọ́n gbé kalẹ̀ fún un láti gba ìdásílẹ̀ rẹ̀, ìyẹn láti gba onídùúró rẹ̀, òun ni kò tètè ní àǹfààní láti tètè ṣe. Nítorí náà ni adájọ́ májísírèètì bá ní wípé òun ò tètè lè buwọ́ lù ú títí di ìgbà tí àwọn nǹkan táwọn béèrè fún láti gba onídùúró rẹ̀ bá pé, nọ́mbà fi taare rẹ̀ sí ọgbà túnwà ìdáṣe, wípé títí tí àwọn nǹkan tí wọ́n béèrè fún láti gba onídùúró rẹ̀ bá pé lòun máa tó gba ìyọ̀ǹda. Ṣùgbọ́n ṣe láàánú wípé látàrí bí ìsinmi ṣe wà lẹ́nu iṣẹ́ lẹ́yìn tíjọba àpapọ̀ kéde ẹ̀ ló mú kí ọjọ́ tó lò ní ọgbà túnwà ìdáṣe ọ̀hún ló wá di wákàtí 48 kó tó wá di wípé ó gba ìtúsílẹ̀. Ṣùgbọ́n wá ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, Eléyìí tẹ́ ẹ rí yẹn késekése ni, kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Ojú òpó ìwé ìròyìn Platform Times. Ó dáa, nílé iṣẹ́ tiwa náà kì í ṣe fún ibi o. Kàsàkàsà lẹ́rí késekése, késekése lẹ́rí, kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Àṣìṣe ìbẹ̀rẹ̀ ní gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lẹ máa ní àǹfààní láti jẹ gbádùn. Máa gbàgbé wípé ní ọjọ́ Jímọ̀ tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án, ẹ jẹ́ á lọ ká lọ gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà, àyè wa kò ní yẹ̀lẹ̀. Níbi la máa fi àdàgbà ìròyìn ojú ń tó fún ti àárọ̀ yìí rọ̀ sí. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tá a ti jọ pò pọ̀ tó dé sójú ìwòran yín títí ọ̀la tá a tún máa ní àǹfààní láti pàdé fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló kọ̀ mí, ṣàgá òkú màsí ni mí, ọmọ àhèrè owó. Ó dìgbà.